Kí wa kọ̀ yọ kíkí àbí.
Ẹ jọ, bàbá ayé lóyún, kí ló ṣẹlẹ̀?
Èmi.
Ṣe gbéná sórí ni tí mo fẹ́ máa fi kí yín? Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe bẹ́ẹ̀ ṣẹ̀dé, ṣe bí gbogbo iṣẹ́ ìwọ́sẹ̀ lẹ́sẹ̀ bọ́lẹ̀ ní ṣé kí ló dé?
Dákun, ǹjẹ́ o mọ̀ pé bàbá ọkọ tó fẹ́ òun ní bá ọ sọ̀rọ̀?
Ìgbà yẹn wá ń kọ́ ọ, lẹ́yìn yẹn kọ́.
Ẹ wọ́n sọ fún yín pé kẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà, ẹ pé pàṣẹ plane bẹ́ẹ̀ mọ́ ni síbẹ̀ náà ti yẹra nísìn.
Ẹ gbà mí.
Ẹ pẹ̀lẹ́.
Ọmọláyọ̀.
Ọ̀kàrẹ̀ láyé.
Jọ, ṣé òmìnira tó ń bá sọ̀rọ̀ ṣá?
Èmi.
Bàbá ọkọ ẹ.
Ó yà mí lẹ́nu.
Ẹni tó bí ọkọ ẹ. Ó dàbí pé ò ní sense. Ó ti ya wèrè.
Ṣó ò ponú ṣá? Ah, ṣó ò ya wèrè ṣá? Ọjọ́ wo làrífín yẹn bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹ? Èmi ló lálùgbàgà tó pè lọ́mọláyọ̀. Ah, bàbá ẹ̀ mọ mọ́tọ́ o.
Ìwọ ni wọn tọ́.
Ẹ mọ mọ́tọ́ o.
Dáadáa ò lè já àbúrò pé yóò jí mi bí eléyìí lórí ẹ pé.
Nísùlù, like ni mo ṣe máa ń respect ẹ tí mo ń pè ní àǹtí Ọmọláyọ̀ àti. Mo gbọ́, mo mọ̀ pé ó ya wèrè.